Audio Jungle. Audio Jungle.
Ẹ káàárọ̀, ẹ sì kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń wò wá jákèjádò àgbáńlá ayé pátápátá. Ìròyìn àpapọ̀ lẹ́wà ló ń dé sí etí ìgbọ̀nyìn àti sójú ìwòran yín láti kàn ní BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó eléyìí tó súyọ nínú ìròyìn náà. Iléeṣẹ́ NNPC eléyìí tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti fẹ̀yìn àwọn òṣìṣẹ́ eléyìí tó tó 15, ó ti fẹ̀yìn wọn tì tí wọ́n ní oṣù 15 láti fẹ̀yìntì. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ orílẹ̀‐èdè wa tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló ti kọ arábìnrin kan eléyìí tó sọ wípé òun rawọ́ ẹ̀bẹ̀ lórúkọ Ọbásanjọ́ tó sì pera rẹ̀ ní aya Ọbásanjọ́. Arákùnrin kan rèé, ẹni ọdún 59 ni wọ́n ti jù sí ẹ̀wọ̀n gbére látàrí fífipá bá ọmọ rẹ̀ méjì lájọṣepọ̀. Àpawọ́pọ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn ọlọ́pàá ni wọ́n ti kọlu IPOB àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ESN tí wọ́n sì rọ́wọ́ tó àwọn kan nínú wọn ní ìpínlẹ̀ Abia àti Enugu. Àwọn ọlọ́pàá ti rọ́wọ́ tó àwọn èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sọ wípé wọ́n náwó nínú ikú ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ aṣòfin àgbà Yáyì eléyìí tó dolóògbé. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ NNPC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìrìn iléeṣẹ́ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló ti fi ẹ̀yìn àwọn òṣìṣẹ́ rẹ̀ kọ̀ọ̀kan tì eléyìí tó fi tì lóní tipátipá. Àwọn òṣìṣẹ́ tó sì ní àǹfààní oṣù 15 láti lò kí ó tó di wípé wọ́n fẹ̀yìntì ni wọ́n ti fẹ̀yìn wọn tì lóní tipátipá báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde rẹ̀ ní àárọ̀ ọjọ́ Ìṣẹ́gun òní, eléyìí tí wọ́n sọ wípé yóò ṣe àkóbá fún àwọn tí wọ́n ti ń ṣiṣẹ́ tí wọ́n sì ní oṣù 15 láti lò kó tó di pé wọ́n fẹ̀yìntì. Iléeṣẹ́ NNPC náà òun ló fi ìròyìn náà léde látojú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ X, eléyìí tí a mọ̀ sí Twitter tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Níbẹ̀ ló ti kéde eléyìí wípé lára àwọn tí yóò fara kááṣá ń bẹ̀ ni àwọn tó jẹ́ mẹ́ta nínú igbákejì ààrẹ iléeṣẹ́ náà àti àwọn olórí olórí ẹ̀ka kọ̀ọ̀kan nínú iléeṣẹ́ náà tó jẹ́ pé wọ́n sì ní oṣù 15 láti lò kó tó di pé wọ́n fẹ̀yìntì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe pàṣẹ náà, wọ́n ní àṣẹ náà ni yóò bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lónìí ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2023. Gẹ́gẹ́ bí ìgbésẹ̀ yìí ni wọ́n sọ pé iléeṣẹ́ NNPC ṣe láti fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí àwọn náà ní àǹfààní láti wà nírú ipò náà ní àǹfààní láti ní àǹfààní wọ irú iléeṣẹ́ bẹ́ẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, Olóyè Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́, lánàá òde òní ló ti kọ arábìnrin kan eléyìí tó ń pe ara rẹ̀ ní aya Olúṣẹ́gun Ọbásanjọ́, tó sọ wípé òun rawọ́ ẹ̀bẹ̀ ní orúkọ Olúṣẹ́gun Ọbásanjọ́ látàrí ìròyìn eléyìí tó sọ wípé wọ́n ní Ọbásanjọ́ ó yájú sí àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Tí a ò bá gbàgbé, lórí àwọn fọ́nrán eléyìí tó lọ sórí ẹ̀rọ alátagbà káàkiri, òun ni Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti pàṣẹ fún àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí wọ́n dìde, kí wọ́n dúró, wípé kí wọ́n kí gómìnà nítorí pé ó bá òfin àti ìlànà orílẹ̀-èdè wa Nàìjíríà ó pé ó bá mu. Òun ni arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ arábìnrin Táíwò Ọbásanjọ́ ló ti farahàn lórí fọ́nrán fídíò kan eléyìí tó ti ń lọ lórí ẹ̀rọ alátagbà káàkiri, eléyìí tó ń rawọ́ ẹ̀bẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà àti sí gbogbo àwọn lọ́balọ́ba lórúkọ Olúṣẹ́gun Ọbásanjọ́, tó ti sọ pé òun jẹ́ aya rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, òun ni ẹni tó jẹ́ agbẹnusọ fún Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló gbé ọ̀rọ̀ náà jáde wípé lóòótọ́ àti lódodo ni arábìnrin náà ló bí ọmọ méjì Fún Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ṣùgbọ́n tí àwọn méjèèjì yìí tó jẹ́ torúkọ wọn jẹ́ John Wo àti Bùnmi, ṣùgbọ́n tí wọn kò kí ń ṣe aya Olúṣẹ́gun Ọbásanjọ́ mọ́. Ó fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kò sí ẹnikẹ́ni tó lè rawọ́ ẹ̀bẹ̀ lórúkọ Olúṣẹ́gun Ọbásanjọ́ tàbí láti inú mọ̀lẹ́bí rẹ̀ bí kò bá ṣe pé Ọbásanjọ́ fúnra rẹ̀ ó fọwọ́ lu irú eléyìí, àti wípé arábìnrin Táíwò yìí kò sí nínú mọ̀lẹ́bí Ọbásanjọ́. Arákùnrin kan ẹni ọdún 69, òun ní ilé ẹjọ́ kan eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ṣíṣe àṣemáṣe pẹ̀lú àwọn obìnrin àti wíwùwà burúkú nínà ni ní ilé ẹjọ́ ọ̀hún eléyìí tó jókòó sí Ìkẹjà ló ti lọ́jọ́ Ajé àná ló ti ju arákùnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Eze Chukwuma sí ẹ̀wọ̀n gbére látàrí fífipá bá àwọn ọmọbìnrin rẹ̀ méjì lájọṣepọ̀ àti fífipá já ìbálé wọn lọ́nà méjèèjì. Adájọ́ Abíọ́lá Sọládòyè tó jẹ́ kí eléyìí di mímọ̀ tó ṣe ìdájọ́ náà ló fi ìdí ìdájọ́ náà múlẹ̀ wípé látàrí ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n fi kan Chukwuma yìí, òun ló ní ẹ̀rí eléyìí tí ó péye nínú tí wọ́n sì sọ sí ẹ̀wọ̀n gbére lọ́nà méjì, ẹ̀wọ̀n gbére lórí ẹ̀sùn kọ̀ọ̀kan tó fi di méjì. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní ní kété tí àwọn màmá ọmọ tí màmá ọmọ náà tí ó jáláìsí láti ọdún 2008, òun náà ni bàbá náà ló ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe àṣemáṣe pẹ̀lú àwọn ọmọ náà lásìkò tí wọ́n wà ní abúlé. Wọ́n ní ìkan nínú ọmọ náà tó dàgbà tó jẹ́ ọmọ ọdún 9, òun ló gbé ìgbésẹ̀ láti lọ sọ fún baálẹ̀ ìlú náà wípé ìhùwà àṣemáṣe tí bàbá wọn tó ń wù sí, ṣùgbọ́n tí wọ́n ò rí ìgbésẹ̀ kankan láti gbé. Ní kété tí wọ́n dé ìlú Èkó, òun náà ni àkọ́bí ọmọ náà tó sá kúrò lé kó tó wá di wípé àbíkẹ́yìn tó jẹ́ ọmọ kejì òun ló sọ fún ìkan nínú àwọn olùkọ́ rẹ̀ nílé ẹ̀kọ́ kó tó wá di pé àwọn ilé ẹ̀kọ́ náà wọ́n ké gbàǹjarè sí ẹ̀ka ìjọba eléyìí tó ń rí sí ètò ẹ̀kọ́ àti iṣẹ́ àwọn ènìyàn ní ìpínlẹ̀ Èkó tí wọ́n fi gbé ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́. Ní báyìí wọ́n ti mú ọmọ obìnrin náà lọ sí ilé àwọn ọmọ aláìlóbìí tí wọ́n sì dájọ́ ẹ̀wọ̀n gbére fún arákùnrin náà. Àwọn ọmọ ogun ilẹ̀ wa ẹ̀ka 82 Division àpapọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà yìí ni wọ́n ti pawọ́pọ̀ tí wọ́n ya lu ibùdó àwọn IPOB àti Eastern Security Network ní òwúrọ̀ òní gangan ní apá ibìkan tí wọ́n pè ní Abrochukwu àti níjọba ìbílẹ̀ Ohafia ní ìpínlẹ̀ Abia, tí wọ́n sì ya lu ibùdó wọn tí wọ́n sì rọ́wọ́ tó àwọn mẹ́ta nínú wọn. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn Brigadier General Onyema Nwachukwu, tó jẹ́ kí eléyìí di mímọ̀ wípé ní kété tí wọ́n gbé iná wojú àwọn ọmọ ogun IPOB náà àti ESN náà, òun náà ni wọ́n borí wọn tí wọ́n sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìjà olóró tí wọ́n gbà lọ́wọ́ wọn. Wọ́n ní wọ́n rí wípé àwọn ibùdó yìí òun ni wọ́n ń lò fún àwọn fúnra wọn láti lè máa kọ́ àwọn eléyìí tó ń darapọ̀ mọ́ IPOB àti ESN yìí, láti lè máa kọ́ wọn lọ́nà àti dènà àlàáfíà ìlú àti láti bá orílẹ̀-èdè Nàìjíríà jà. Ìpè ní kété tí àwọn ọmọ ogun ilẹ̀ wa àti àwọn ọlọ́pàá tí wọ́n ya lu agbègbè náà ni wọ́n sì rí wípé àwọn mú gbogbo wọn balẹ̀ tí wọ́n sì rọ́wọ́ tó mẹ́ta nínú wọn. Lára gbogbo àwọn nǹkan ìjà olóró eléyìí tí wọ́n ní wọ́n gbà níbẹ̀ náà ni ọ̀kẹ́ àìmọye ohun ìjà olóró tó jẹ́ ti ìbọn àti àwọn ọta ìbọn lóríṣiríṣi, pàápàá jùlọ ìbọn AK-47 ẹyọ kan ni wọ́n rí gbà lọ́wọ́ wọn àti àwọn ìmọye àwọn nǹkan ìjà olóró lóríṣiríṣi. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ó ní wọ́n ti fojú àwọn mẹ́ta afurasí kan hàn tí wọ́n sọ wípé wọ́n náwó nínú ìwà adigunjalè àti ìpànìyàn eléyìí tí wọ́n ṣe sí ọ̀gbẹ́ni Adéníyì Sanni tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ pàtàkì sí aṣòfin àgbà Solomon Adéọlá tí gbogbo èèyàn mọ̀ sí Yáyì, ti ìkan nínú àwọn aṣòfin ní ìpínlẹ̀ Ògùn. Lọ́jọ́ Ajé àná òun ni kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó Ìdòwú Owáhùnwà Òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà di mímọ̀ fún àwọn akọ̀ròyìn ní olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ìkẹjà. Ó ní Sanni òun náà ló jẹ́ aláìsí ní ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2023 tá a wà yé ní ibùdó ibi tí wọ́n ti ń yọkọ̀ wò ní Òjòdú Bẹ́gà ní ìpínlẹ̀ Èkó lọ́nà àti padà sí ilé rẹ̀. Lára àwọn afurasí eléyìí tí wọ́n ti wá rọ́wọ́ tó, òun náà ni wọ́n pè kan nínú wọn ní Fred Azeez Okuno, tí òun jẹ́ ẹni ọdún 43 tóun gbé ní ìlú Èkó, àti Lucky Ìdúdú Michael tíyẹn jẹ́ ẹni ọdún 23 tíyẹn wá láti ìpínlẹ̀ Delta, àti Adédìgbà Ṣẹ́gun ẹni ọdún 26 tíyẹn wá láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà, ẹni tó jẹ́ kọmíṣánná fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti sọ pé bọ́wọ́n ṣe ráwọ́ tó wọn yìí pé iṣẹ́ ìwádìí ó sì ń lọ síwájú sí i. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa kò ní jù báyìí lọ fún tòwúrọ̀ òní, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó onú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Iléeṣẹ́ NNPC ti pàṣẹ fún àwọn òṣìṣẹ́ tí wọ́n ní oṣù 15 láti fẹ̀yìntì wípé kí wọ́n lọ fẹ̀yìntì lóní tipátipá. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ó ti kọ arábìnrin eléyìí tí fọ́nrán rẹ̀ ń lọ káàkiri àgbáńláyé wípé òun jẹ́ ẹ̀kan lára àwọn aya Ọbásanjọ́ tó ń rawọ́ ẹ̀bẹ̀ lórúkọ Ọbásanjọ́. Ọbásanjọ́ ti ní kò sí lára ìyàwó òun. Ilé-ẹjọ́ ti ju arákùnrin kan ẹni ọdún 69 sí ẹ̀wọ̀n gbére látàrí fífi ìwà ìbálòpọ̀ lóní tipátipá fún àwọn ọmọbìnrin rẹ̀ méjì. Àpawọ́pọ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn ọlọ́pàá ni wọ́n ti rọ́wọ́ tó mẹ́ta nínú àwọn ọmọ ikọ̀ IPOB ní ìpínlẹ̀ Abia. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti rọ́wọ́ tó àwọn afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n lọ́wọ́ nínú ikú ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ aṣòfin àgbà Yáyì. Fún àwọn ìròyìn síwájú sí, ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa ní ìkànnì Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ní ìkànnì YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ní ìkànnì Instagram Gbàgede Ìmọ̀ _22. Yóò ṣeé ṣe o, ọkàn wa yóò balẹ̀, bẹ́ẹ̀ ni a ò ní dààmú. Ìròyìn àpapọ̀ lẹ́wà kò ní jù báyìí lọ fún ti òwúrọ̀ ní. Olúṣọlá Oyènẹ́kàn Olómiọgbọ́n lóní ìròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Audio Jungle. Audio Jungle.